Want to have a little word with His Royal Majesty.
Mo ní ọ̀rọ̀ díẹ̀ kékeré fún kábíyèsí wa.
And since it is rude in Yoruba culture to talk to a king in another man's language, àrífín ni ká bá kábíyèsí sọ̀rọ̀ lédè Okay.
ẹlòmíràn.
Ẹ ṣé. I'm going to ask for the permission of those of you who don't speak Yoruba to give me 5 minutes. I want to address Kábíyèsí.
Mo fẹ́ tọrọ àyè lọ́wọ́ gbogbo ẹ̀yin yòókù tí ẹ kì í sọ èdè Yorùbá fún bí ìṣẹ́jú 5. Mo fẹ́ bá kábíyèsí sọ̀rọ̀.
And it concerns Kábíyèsí, so it's none of your business.
Kábíyèsí nìkan ni mo sì fẹ́ bá sọ̀rọ̀, kò sí èyí tó kàn yín ńbẹ̀.
Kábíyèsí, kádé pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba á joko,
Amen.
ìrùkẹ̀rẹ̀ ọba á dabẹ́rẹ́.
Amen.
Ní àwọn ọdún bíi mélòó kan sẹ́yìn, ó ti pẹ́ díẹ̀ o, kò ń sọ̀rọ̀ ìní o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú kan tá à ń pè ní Èjìgbò. Wọ́n kàn déédéé rí i pé àwọn ọba wọn ò wọn pẹ́ lórí oyè. Wọ́n bá ti fi wọ́n jọba, ó bá ti tó bí ọjọ́ mélòó kan, kábíyèsí á tún ti wàjà. Eré ni àwàdà ló wá kan ọmọ kékeré kan. Ọmọ yìí wá ń wò pé kí ló ti fẹ́ ṣe báyìí? Tóun bá jọba, òun lọ nìyẹn. Tóun ò bá jọba, torí òun nìkan ló kù ní ìlànà tòun, a jẹ́ pé ìdí tòun ò tẹ̀ jọba mọ́ ní Èjìgbò nìyẹn. Ló bá ń lọ sóko lọ́jọ́ yẹn nínú ìbànújẹ́ gidi. Bí tó ti ń lọ, ó fẹ́ kọlu bàbá àgbàlagbà kan tó ń bọ̀ torí ọkàn ẹ̀ bàjẹ́. "Ah, ẹ jọ̀ọ́ bàbá, ẹ má bínú o." Ah, bàbá wa ní, "Ọmọ aládé, kí ló dé?" Ó bá ṣàlàyé fún bàbá pé báyìí báyìí ni òun lọ́ba kan, òun ò sì fẹ́ kú. Bàbá bá ní kò nira. Tó bá ti dọjọ́ ìwúyè ẹ, sọ fáwọn onílù ẹ ká má lu ìlù bá ṣe ń lù tẹ́lẹ̀ o, kán lù lọ́nà ọ̀tọ̀. Báyìí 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 ni kí wọ́n lu ìlù tiwọn. Ló bá dọjọ́ ìwúyè ni ọmọ bá jọba, ó dọjọ́ ìwúyè. Bó ti bọ́ síta láti máa jó yílù ká, àwọn àjẹ́ ìlú yẹn tí wọ́n ń pọba jẹ, wọ́n tún ti péjọpọ̀ lórí igi ọ̀dán bí táwọn ti máa ń ṣèpàdé. Wọ́n retí ìlù. Ní onílù bá fi kọ̀ǹgọ́ sí ìlù, torí bọ́n ṣe ń lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Ṣùgbọ́n ń gba àwọn oníṣẹ́ máa lùlù, wọ́n bẹ̀rẹ̀ sí lùlù pé eléjìgbò ló lè jìgbò, tèmi tìrẹ la lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Àwọn àjẹ́ wá wúra wọn lójú. Ah, ìlù eléyìí yàtọ̀. Ta ló kọ́ ọmọ yìí lọ́gbọ́n yìí? Gbogbo ìgbà tó bá ṣàjò yìlù ká, wọn kọrin mìíràn jù yẹn lọ. Eléjìgbò ló lè jìgbò, tèmi tìrẹ la lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Ọmọ jọba o, ó pẹ́ lórí oyè. Kábíyèsí, àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí o.